Tàbí Igbo, oníṣègùn. Thank you. God bless you.
Thank you, sir. Ó lọ sọ́dọ̀ àwọn oníṣègùn, kò fi ìgbẹ́kẹ̀rẹ́ lé sí ọwọ́ Ọlọ́run.
Thank you very much. You see, so if somebody goes for medicine, that's that. We don't want to go into that again. Now, your second question, you have sat down. Okay, maybe you are satisfied. Are you satisfied? Perfectly? Both first and second?
Like I was asking, I did not say that I do not believe.
No. I'm just saying that that is what we should do. I'm not saying that you did what was wrong.
Exactly.
Or that you are doing, no.
I was saying that if one uses it, does that mean the person will go to hell
And that's why I said And that's why I said, no. You said you are not going. God will help you and you never go. I know you have faith in God. But what I'm saying is that this is what the word of God has said. Let us obey it. I'm not saying that you are doing that. Is that right? No. I'm saying that are you satisfied with the answer?
No, okay, sir, it's fine for the first. How about the second, sir?
You say what?
I said it's fine for the first, sir. Thank you.
Thank God. But I'm saying that that's the first part of your question, whether somebody should use drug or the other. The second part is that suppose somebody is involved in an accident.
Okay.
You still remember?
Yes, sir.
Or we should drop that?
You can answer, sir. Thank you.
Okay. Or maybe you've gotten the answer from this?
No, sir.
Aha. So that one, that if somebody should get involved in an accident, may God not let that happen to us. But suppose God permits it, because at times it happens like that. Are you with me?
Okay, sir.
Aha, good. Now, this person is unconscious. Put it that way. All right? And people, hey, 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 don't let him die, don't let him die, don't let him die. You know, the blood is coming out and so on. So they have to rush it. Let's take him to UCH. Let's take him to this place. And look, they rush the person to UCH or wherever. Okay, a hospital, that's what I mean. And when the person gets there, he's unconscious. He doesn't even know what is happening again. He's a child of God. Okay? It has happened to some people, you know, who are Christians, who are children of God. And to take them to the hospital, and they get there, of course, the doctors, the nurses, they will try all their best, stop the blood, do this, do that, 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 take good care of him. In other words, they give him first aid. It could even be in the intensive care section they will take the person to. And then they will take care of him and so on. And immediately or later, because even the doctors themselves, they say, we care, but God heals. Well, I don't know. It could be some gimmick anyway. Ha. But then they say, we care, but God heals. But that's the fact. They care, but God heals. So they could take care of that person. And later, the person may become conscious and discover that he's in the hospital also. Then we say, ah, please, thank you very much for all that you have done for me. Please, they may say, oh, we have to give you injection. We have to give you this and that, this pill before you, this drug before you are okay. He's now conscious. He said, ah, please, don't worry. Thank you very much. I believe in Jesus Christ that will heal me. And Jesus Christ will definitely fulfill his word. That's our God. He will never let the person down. Once it's not yet time for the person to go, to die, oh, Jesus Christ will heal him. So what we are saying is that it is not wrong, even when somebody gets involved in an accident, you know, to be taken care of. I mean, that's no problem. Even it may not be accident. It may be that one just hurts himself by whatever. We can use, you know, clean it. We have our first aid there. You know, we have a first aid section here.
I do, sir.
Yes, it's to take care of people like that. You know, they take care of you and so on. They will not give you medicine. They will not give you any injection. But then the elders will then anoint you with the oil and pray for you. Okay? And once you believe, God will heal you. So what we are saying is that it is not wrong for somebody to have first aid. That's the conclusion. I think you understand me.
Thank you, sir. Yeah.
Thank you very much.
Nípa ìbéèrè kejì tí ẹni oníbèrè béèrè pé tí ẹni tó bá ní ìjàmbá, ṣé ẹ̀ṣẹ̀ ni tó bá lọ gba ìwòsàn ní
Ọ̀dọ̀ àwọn tó ilé tí wọ́n ti tọ́jú aláìsàn.
Ibi tó ti ń tọ́jú aláìsàn.
Wọ́n Wọ́n ti tọ́jú wọn.
Àwọn sọ fún wọn pé ó ṣeé ṣe tẹ́ni ẹ bá ní ìjàmbá yẹn kó má mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbi tó wà. Àwọn èèyàn dẹ̀ máa ti lọ bá wọn, á ti gbé lọ sí ilé ìtọ́jú. Kò ń kọ́ ló ní kó gbé òun lọ síbẹ̀. Irú èyí kì í ṣe ẹ̀ṣẹ̀. Tó bá wá jí, tó bá rí pé bẹ́ẹ̀ lòun wà, ó lè sọ pé àkọ́ gbé òun kúrò níbẹ̀. Ó ti ṣẹlẹ̀ dáadáa rí níbi bíi tí àwọn ọmọ Ọlọ́run ń ṣàìsàn, tọ́lẹ̀ gbé wọn lọ sí tọ́lẹ̀ ní àkọ́ gbé àwọn kúrò níbẹ̀ o. Àwọn dókítà náà dẹ̀ máa ń sọ pé àwọn kọ́ làwọn ń wòsàn, Ọlọ́run ló ń wòsàn, àwọn kàn lè ṣe ìtọ́jú ni. Nítorí náà, à ń sọ pé kò ń ṣe ẹ̀ṣẹ̀, kò dẹ̀ ń ṣe ẹ̀ṣẹ̀ náà ká tọ́jú ara wa. Tí a bá ní ìjàmbá, a ní ọ̀nà tá a lè fi tọ́jú ara láì lo oògùn.
Thank you very much. Now, you know that, my dear, there have been some children of God that had got involved in some accidents before, and they are conscious.
So they just say, "Oh, please take me to the church, take me to the church." And they will bring them here and they will take good care of them. And with prayers, God will heal them. But then there are some, okay, listen very well, that could be extremely serious to the fact that we don't have the medical tools or equipment here to take good care of that individual. Okay, then we can just say, "Oh, please, you may take him to UCH or nearby clinic so that they can take good care of him." Not giving him drug, oh, not giving him injection, no, ha. But just to take good care of that body or that area, and that is it. So there's nothing wrong in that. Is that okay? So, but God will help us and will continue to keep us. God bless you.
Nípa ọ̀rọ̀ ẹni tó bá ní ìjàmbá tí ẹni yẹn lè máa ṣe pé kò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, ó lè ṣe mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ láyìíká ẹ̀, ó lè sọ pé àkọ́gbé òun wá sí church, wọ́n dẹ̀ máa tọ́jú ẹ̀, ara ẹ̀ dẹ̀ máa yá. Ọlọ́run ni, ọwọ́ Ọlọ́run ni ẹ̀mí wà. Ṣùgbọ́n àwọn ìgbà míì wà tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn máa le tó jẹ́ pé a ò ní lè tọ́jú wọn ní bíbí yìí. Irú ìgbà yẹn a máa ní òkè kó lọ sí ilé tó ti ń tọ́jú àwọn aláìsàn torí wọ́n ní àwọn nǹkan tí wọ́n lè lò tí àwa ò ní. Ìyẹn náà kì í ṣe ẹ̀ṣẹ̀.
Ṣùgbọ́n wọ́n lọ sí láti lọ gbòògùn tàbí kí lọ gba abẹ́rẹ́ o.
Ṣùgbọ́n wọn ò ní lọ síbẹ̀ láti lọ gba oògùn tàbí abẹ́rẹ́.
Thank you. Yes, thank you very much. Yes, yeah, second question. Thank you.
Was in James chapter 5, verse 13 to 15, but has been answered.
Oh, God bless you. Thank you very much. So we are happy.
A ti dáhùn ìbéèrè oníbéèrè kejì.
So that's it. So the only thing I just want us to take note of is that, you see, one will wonder why Asa should err, why Asa should go into sin, having done so great, so great, so many things. No, that I don't know. That's human being for you. And that's why the questions were asked. Oh, sorry. Please forgive me. I'm always a Yoruba man. Wọ́n ti gbà mí lóhùn lọ torí wọ́n ti ní kí madam lóyìnbó, ẹ jọ̀ọ́ ẹ má bínú, torí mo gbàgbọ́, well, mo gbàgbọ́ pé àtàjókòó síbi Yorùbá la gbọ́ jù, so interpreter máa interpret fún àwọn audience tán wà ní anywhere else, àwọn tí mo kọ̀ wà concerned for now ni. So nǹkan tí mo sọ ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn èèyàn fún èrèdí kan, èṣù dẹni, ìyẹn ni olóyè ṣe pé kí Christian kó má ti jáfara, kó máa ṣọ́ra láàrin ọ̀tá ló wà. Á kàn rí pé èṣù á kàn rí pé, "Ah, kí ló tún kù jọ o, nílò Ọlọ́run mọ́." Ẹ wá sà pẹ̀lú gbogbo nǹkan tó ti ṣe ẹ́ ní inú Króníkà kejì ẹsẹ̀ orí 15, Króníkà kejì orí 15 ẹsẹ̀ 14, à ń sọ fún wa bẹ́ẹ̀ pé even ìyá ẹ̀ gan, ìyá ẹ̀, ìyá tó bínú ẹ́ tó yá ère òrìṣà fúnra ẹ̀, ó mú ìyá kúrò. Ẹ wò yẹn, ó mú kúrò gbogbo ère òrìṣà, ó jóná lọ sọ dànù sí odò Kídrónì. Ẹ wo irú ìgboyà tó ga tó bẹ́ẹ̀ yẹn. But Asa, ẹ mo ṣe sọ pé ńgbà tó dẹ̀ tó wá di pé a ò lè sọ káṣí Asa, kí ni dẹ̀ wá dé bá ọ, kí ni dé bá ọ, kí ni dé bá ọ? Ṣùgbọ́n nǹkan kan ni èmi ṣàkíyèsí ní ibi tí ọ̀rọ̀ Asa yìí.
Okay, one will begin to wonder that why did Asa here? What happened? It's so peculiar to human beings. We tend to fall easily. When we consider all what Asa did, to the extent he was so confident that he even pulled down his mother's idols and he burnt them by Kidron, by the brook Kidron. But as time went on, he began to misbehave. One will begin to wonder, why did that happen to Asa? And this brings to mind this statement that Christians seek not yet repose. You are in the midst of foes, watch and pray.
So ohun tá à ń sọ ni wípé fún onígbàgbọ́, ó jẹ́ dandan fún wa ká fi gbogbo ọkàn wa ká fi sin Ọlọ́run. Ẹ jẹ́ ká wo Deuteronomy orí 12 ẹsẹ̀ 11 àti ká nǹkan tó jọ bẹ́ẹ̀ gbà. Mo fẹ́ ká ka orí 12 ẹsẹ̀ 11. Yes, ta ló fẹ́ bá a kà o?
Sacrifices, your tithes, and the heave offerings of your hand, and all your choice vows which ye vow unto the Lord.
Now ẹ wo àṣẹ Ọlọ́run bẹ̀ yẹn. Ó ní ibi tó ń bá forúkọ wọn sí nìkan máa mú ẹbọ sísun wọn wá. Ó sọ dé ibi ìdámẹ́wàá wọn pàpà. Ó ní ohun gbogbo tí wọ́n bá fẹ́ fi rúbọ só ibẹ̀ nìkan máa mú wá. Èyí ni pé nǹkan tó ń sọ bẹ́ẹ̀ ni pé kò gbọ́dọ̀ sí pẹpẹ kankan mọ́ yàtọ̀ sí Ibi tí ó forúkọ ẹ̀ sí adẹ Bíbélì ẹ̀ jẹ́ kó di fún wa pé wọ́n ti kọ́ tẹ́ḿpìlì Sọlómọ́nì, tẹ́ḿpìlì Sọlómọ́nì Jerúsálẹ́mù, òun ló yẹ kí tí wọ́n máa jọ́sìn kọ́ dẹ̀ máa ṣe gbogbo ẹ̀. Jù bẹ́ẹ̀ lọ pàápàá, a rí i pé àwọn ní àǹfààní, ìyẹn ni àwọn ará Júdà. Nítorí kíni? Nítorí pé Jerúsálẹ́mù yẹn ọ̀dọ̀ wọn ló wà. Àwọn ti Ísírẹ́lì nísàlẹ̀ àwọn ni wọ́n ní tẹ́ḿpìlì nítorí Jeroboamu ti mú wọn lọ sí ìbọ̀rìṣà, ṣùgbọ́n wọ́n sì ní tẹ́ḿpìlì. Ohun tá à ń sọ ni pé gbogbo nǹkan tí ó yẹ kí wọ́n máa ṣe, tó yẹ kí àṣà máa ṣe, ó yẹ kó yẹ pé inú tẹ́ḿpìlì náà ti máa máa ṣe. Jù bẹ́ẹ̀ lọ, nínú ẹ̀kọ́ yìí pàpà, nígbà tó bẹ̀rẹ̀, gbogbo igbó òrìṣà gbó gbogbo ẹ̀lú rẹ̀, ó wó gbogbo igi, gbogbo gbòòrò, gé gbogbo ẹ̀lú rẹ̀, gbogbo pẹpẹ wó dànù. Ṣùgbọ́n ó mà ṣe ní láàánú o, ẹ wò ó, torí ó yẹ kí a ṣe ohun gbogbo tọ́lọ́run bá ní ká ṣe, ká ṣe gbogbo ẹ̀ pátápátá pátápátá, all, kì í ṣe nǹkan, nítorí tá a bá fi sílẹ̀ tá a ṣe yẹn, èṣù máa lò ó tá a bá ṣọ́ra láti bì wá ṣubú.
God had already instructed the Israelites that they should serve him where he had registered his name, and that was the temple. They had Solomon had God had used Solomon to build a temple for them, but they still retained some high places where they burnt sacrifices, and that was what put them in trouble. We are expected to obey God totally. We should not leave out anything. God had given them that express instruction, and they were expected to follow him, to follow his instructions to the letter.
Ìyẹn bá nǹkan tí alàgbà wa tún sọ fún wa ní yàrá àdúrà ní òwúrọ̀ ìkáyà tó jáde nígbà tí wọ́n gbà á níyànjú ká tó máa jáde bọ̀ wípé èèyàn gbọ́dọ̀ fi gbogbo ọkàn ẹ̀. Wọ́n ka orin Dáfídì 119 fún wa, Psalm 119, a ka ẹsẹ̀ 2, a ka ẹsẹ̀ 10, ṣùgbọ́n nítorí àkókò wa, èmi náà bá fi ẹsẹ̀ 11 kún wípé ènìyàn gbọ́dọ̀ máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run pátápátá, nítorí ó ní ọ̀rọ̀ rẹ ni mo pamọ́ ní ọkàn mi kí n má bàa dẹ́ṣẹ̀ sí ọ. Tí wọ́n bá pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, gbogbo ẹ̀ ní o, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ṣíṣe Ọlọ́run ká ṣe, gbogbo má ṣe Ọlọ́run ká má ṣe, à pẹ̀lú àdúrà, pẹ̀lú ìrọ̀wọ́ Jésù, tá ò dẹ̀ gbéraga, ọ̀run wá dájú.
We were told in the prayer room this morning about wholehearted worship. We are expected to serve God with our whole heart. And we read Psalm 119, verses 2 and 10. If not for our time, I would have loved us to include verse 11. So we should follow God's instructions. We should obey Him. We should serve Him with our whole heart. And when we do
Pé kí Ọlọ́run ṣe rí bẹ́ẹ̀ yẹn ní 16, ó wó pẹpẹ òrìṣà ìyá ẹ̀, ó ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n ní 17 yẹn kò mú ibi gíga wọn ni kúrò. Òun náà tó ní ló tún di pé a ò lè sọ bóyá ibi tó tún lọ nìyẹn tó lọ rúbọ tí ọkàn ẹ̀ wá gbéga tó wá di pé ó bẹ̀rẹ̀ sí ní ṣe lòdì sí Ọlọ́run. Kí Ọlọ́run kó jọ kó ṣàánú fún wa, kó jẹ́ kí a lè pa gbogbo ọ̀rọ̀ ẹ̀ mọ́, kó sì fún wa ní ipá láti lè máa rìn ní ìrẹ̀lẹ̀ níwájú ẹ̀.
Now, they said earlier that God would have them worship in Jerusalem, but it was quite unfortunate that they still retained the high places. And we have read from Second Chronicles that he did not pull down, he did not destroy all the high places. May God help us that to do. So,
Thank you very much. Ẹ ṣé. Nísinsìnyí a ó mú ilé ẹ̀kọ́ ìjọsìn wa wá sí ìparí nípa kíkọ orin 402, 402, 422. Gbẹ́kẹ̀lé Ọlọ́run rẹ, má dúró, má dúró, di ìlérí rẹ mú ṣinṣin, má dúró, má ṣe sẹ́ orúkọ rẹ̀, bó tilẹ̀ mú ẹ̀gàn wá, máa tan ìrìn ẹ̀ kálẹ̀, má dúró, má dúró. Ẹsẹ̀ tó kẹ́yìn 5. Ní àkókò díẹ̀ yìí, má dúró, má dúró, jẹ́wọ́ rẹ̀ ní ọ̀nà rẹ, má dúró, fi ọkàn rẹ tọrẹ fún un, kí ìfẹ́ rẹ̀ jẹ́ ayọ̀ rẹ lọ́jọ́ ayé rẹ gbogbo, má dúró. A ó kọ ẹsẹ̀ kínní àti ẹsẹ̀ tí ó kẹ́yìn tí a bá fún wa ní ohun ẹ̀ ní ìdúró. Lẹ́yìn náà ní àwọn ilé ẹ̀kọ́ ìjọsìn wa wá sí ìparí nípa àdúrà kúkúrú. Gbẹ́kẹ̀lé Ọlọ́run rẹ.
Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín ní òwúrọ̀ yìí fún ẹ̀kọ́ iyebíye tẹ́ ẹ ti kọ́ wa. Jésù ẹ.